Ẹgbẹ́ àwọn àgbà Ìgbò ìyẹn Ohanaeze Ndigbo wọ́n mà ti ránṣẹ́ sí gbogbo ọmọ Ìgbò ní ilé lóko lẹ́yìn odi, pàápàá ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò, wípé ìwọ́de ńlá tó ń bọ̀ èyí tó fẹ́ fi tako Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ọjọ́ àkọ́kọ́ sí ọjọ́ 10 oṣù kẹjọ tó ń bọ̀, wípé kí ọmọ Ìgbò kankan kó má ṣe dá sí ìwọ́de náà o, àti wípé kí wọ́n rántí ìtàn nítorí pé bọ́n bá ti ṣe ìwọ́de tán, àwọn Ìgbò ló máa ń padà forí kó wàhálà tó bá ṣúyọ lẹ́yìn ìwọ́de náà. Ẹ rántí pé ìròyìn ń lọ wípé láàrin ọjọ́ àkọ́kọ́ sí ọjọ́ 10 oṣù kẹjọ tó ń bọ̀ yìí, àwọn ọ̀dọ́ káàkiri Nàìjíríà yóò bẹ̀rẹ̀ ìwọ́de tako ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìnira tó gba gbogbo Nàìjíríà pẹ̀lú bí nǹkan ṣe wọ́n gógó, tó sì jẹ́ pé ìnira ó gba Nàìjíríà débi pé ọ̀pọ̀ èèyàn ni kò lè dá jẹ oúnjẹ méjì lójúmọ́ mọ́. Ṣá o, nígbà tí ìnira ẹ̀ tó ti ń dé góńgó làwọn ọ̀dọ́ mà ti mú ọjọ́ àkọ́kọ́ sọ́jọ́ 10 láti fi ṣe ìwọ́de ńlá tí wọn yóò fi ṣèkìlọ̀ fún Tinubu àti ìjọba ẹ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀, èyí tó ti ń dá ìbẹ̀rùbojo sílẹ̀ káàkiri Nàìjíríà. Ṣá o, nígbà tí wọ́n ń sọ̀rọ̀, ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Ìgbò Ohanaeze Ndigbo nípasẹ̀ akọ̀wé ìpolongo wọn ìyún agbẹnusọ wọn Mazi Okechukwu Isiguzoro, ó ní kí àwọn Ìgbò kó má ṣe dá sí ìwọ́de náà rárá o. Wọ́n ní pàápàá àwọn tó wà ní ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá, ẹnìkan rántí pé kò sí ìwọ́de tó ṣẹlẹ̀ nínú ìtàn Nàìjíríà tó bẹ́ẹ̀ rí. Ó ní bí ìwọ́de náà bá ti parí, àwọn Ìgbò ló máa ń forí fá wàhálà tí wọn yóò máa pa, tí wọn yóò máa gbógun tì. Wọ́n ní ká wọ́n rántí ìwọ́de ọdún 1978 ìyẹn Ali Must Go protest. Wọ́n ní lẹ́yìn ìwọ́de náà, àwọn Ìgbò àwọn ni wọ́n forí kó wàhálà. Wọ́n ní ká tó rántí ìwọ́de ọdún 1989 ìyẹn anti-SAP riot. Wọ́n ní lẹ́yìn ìwọ́de náà, àwọn Ìgbò ni wọ́n máa ń pa nípakúpa tán fi wọ́n jófin. Wọ́n ní ká tó rántí ìwọ́de June 12 ọdún 1993. Wọ́n ní lẹ́yìn ìwọ́de náà, àwọn Ìgbò ló tún forí kó. Wọ́n ní ká tó rántí ìwọ́de Occupy Nigeria ọdún 2012. Wọ́n ní àwọn Ìgbò làwọn tó forí kó. Wọ́n lè tí ò wá tí ìpẹ́jù ní ìwọ́de EndSARS ọdún 2020. Wọ́n ní ká rántí pé àwọn Ìgbò àwọn náà ló forí kó. Kó sì ní ká má yọwọ́ kúrò nínú ìwọ́de náà o, ká jẹ́ káwọn Yorùbá àti ẹ̀yà míì ká máa dá nǹkan wọn ṣe. Ṣá o, àwọn àgbààgbà ilẹ̀ Haúsá náà wọ́n ti ń kìlọ̀ fún àwọn ọmọ wọn náà pé káwọn náà yàgò kúrò nínú ìwọ́de náà o, nítorí pé ó lè da àlàáfíà rú, àti pé ní táwọn ń kojú ní ilẹ̀ Haúsá lọ́wọ́ báyìí ó lágbára ju kí ìwọ́de kan tó tún dá wàhálà lẹ̀ lọ, tí ó sì ń sọ pé kí gbogbo àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá ká má ṣe ṣe ìwọ́de. Kódà gómìnà ìpínlẹ̀ Borno ọ̀jọ̀gbọ́n Babagana Zulum ó ti ń pe ìpàdé pàjáwìrì ìpàdé àwọn àgbààgbà àwọn ọ̀dọ́ àtàwọn ẹlẹ́nulọ́rọ̀ ìpínlẹ̀ tiẹ̀ pé kí ẹnikẹ́ni ká jọ̀wọ́ ká má ṣe darapọ̀ mọ́ ìwọ́de tó fẹ́ fi tako Tinubu. Ó ní nítorí pé n táwọn rán ní ìpínlẹ̀ Borno lórí ọ̀rọ̀ ètò ààbò ó burú kọjá sísọ. Ó ní bí ìwọ́de kan bá tún wá bẹ̀rẹ̀ tó di wàhálà, ó ní òun wo ohun tó lè ṣẹlẹ̀ tí ètò ààbò àwọn tí ó wà dàrú pátápátá ní ìpínlẹ̀ Borno.